Breaking news, breaking news, breaking news. This is a direct message and general message sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní ká jí àwọn iṣẹ́ kan fún yín. Ọmọ Yorùbá, kò rí bẹ́ẹ̀ ṣe ń sọ o, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Bàbá wa ti yànnàná ọ̀rọ̀ yẹn, gbogbo àdìdájọ́ máa fetí wa gbọ́ nísìnyí. Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣèwádìí ká tó máa pín oríṣiríṣi nǹkan síta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, ìyá àti bàbá wa, ẹ ti tẹ̀lé wa tipẹ́, ẹ ti mọ àwọn tó lè sọ̀rọ̀ tó yẹ kẹ́ gbàgbọ́ àtàwọn tó yẹ pé tó bá kọ̀ sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ wò ó níwò pé for hearing sake. Ẹ mọ gbogbo àwa ta súnmọ́ Olóyè Sunday Igboho, ta jẹ́ media wọn, ẹ mọ̀ wá, tèmi jẹ́ ẹ̀kọ́ nu wọn. Ẹ má jẹ́ kó jẹ́ gbogbo nǹkan tá a bá rí lórí afẹ́fẹ́ la máa gbàgbọ́. Ẹ jẹ́ máa make research, and àwa media tá à ń post àwọn nǹkan tó yẹ pé ó ṣe kinní, ẹ ká ṣe sùúrù, ẹ ká ṣe sùúrù, ẹ ká slow down. Ọmọ Yorùbá, mo fọlọ́run búra fún yín, mo ṣẹ̀ bá bàbá wa sọ̀rọ̀ tán sísìnyí ni lórí ọ̀rọ̀ kan tí mo fẹ́ ẹyàn ọ̀nà yìí. Wọ́n because wọ́n ti ń gbé kinní yẹn síra wọn, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Lóòótọ́, ìfẹ́ ni gbogbo wa ní sí Ìgbòho, but ẹ máa jẹ́ kó jẹ́ pé àwọn nǹkan báyìí la fi máa show ìfẹ́. Gbogbo wa la gbọ́ sọ̀rọ̀ interview kan tí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ṣe ní about some days ago, ká tó pé about a week and a half now, tó sọ tí wọ́n ní nígbà táwọn wà ní Reserve Forest pé ìkan náà àwọn ọmọ kan, bóyá ká sọ pé ìkan náà àwọn ọmọ tó sanwó fún tàbí ìkan náà àwọn ọmọ tí wọ́n jálábọ̀dé tó yìnbọn lu bàbá wa Olóyè Sunday àti bàbá wa Kílàńkó tó jẹ́ igbákejì wọn. Gbogbo ayé náà ló mọ̀ wípé nǹkan bẹ́ẹ̀ ò kì í ṣe nǹkan tó máa ṣèṣì. Kò ṣèṣì pé kò dìímú kò yìn fúnra ẹ̀. Ò ń bọ̀ láti ilé ọ̀dọ̀ ẹ tó ti ń bọ̀, kò ṣèṣì kò yìn mọ́ ìyàwó àbọ̀mọ ẹ nílé, tàbí kò yìn mọ́ landlord tó nílé tó ń gbé, tàbí ìwọ fúnra ẹ kò gbé fọ́mọ ẹ, kó ṣèṣì yìn fúnra ẹ. Ọ̀rọ̀ yìí ó ti ń lọ lórí afẹ́fẹ́ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n ń sọ bíi pé kò yẹn ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, débi pé wọ́n tún gbé fídíò kan jáde lánàá aláàánú yìí nìkan tí mo sọ yìí ṣẹlẹ̀ ní ICT. Àwọn ọmọ yunifásitì, àwọn ọmọ polytechnic, wọ́n para wọn, ó di wàhálà ńlá gan. Àwọn àgbààgbà ìlú, ọlọ́pàá, nǹkan nǹkan, àwọn guys wọn lè sísì wọn débi pé wọ́n fẹ́ ọ̀rọ̀ yẹn lójú gan. Ọlọ́run dẹ̀ ṣe ó bọ́ sásìkò gbà tí bàbá wa ń kọjá lọ. Bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rere kaná rere, ẹ mú ẹ kì í ẹran bí rẹ̀ kọ́ ládé ládé ládé. Bàbá wa láàfin ò ládé, adé bàbá wa ládìkún lágbàfà láàfin. Ọmọ Yorùbá, ẹ lóòótọ́ a mọ̀ pé gbogbo wa la nífẹ̀ẹ́ Olóyè Sunday Igboho. Ẹ máa jẹ́ ká torí nǹkan bẹ́ẹ̀ ká máa kó ọkàn àwọn èèyàn sókè. Ohun tá a bá rí àrídájú ẹ̀ ní kẹ́ jẹ́ ká máa gbé jáde. Ẹ jọ̀ọ́, fẹ́yìn tẹ́ bá tí rí fídíò tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun leléyìí. Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Ṣẹ́yìn náà ti rí fídíò yẹn? Fídíò yẹn ò ní kankan ṣe pẹ̀lú gbàtọ́ tí Olóyè Sunday Igboho sọ pé wọ́n yìnbọn fáwọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọwọ́ bọ́n ṣe bọ́ tí wọ́n yìn fáwọn àti igbákejì wọn. Ìyẹn látìgbà tó many weeks ago ni. Yes, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní à báwo ló ṣe máa gba èèyàn bẹ́ẹ̀ sínú ìwé ẹkùn kìnìkan kìnìkan kọ́ ló máa mú wa. Ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí gan, Ọlọ́run fi tú àṣírí ẹ̀ ni. Lẹ́yìn ìgbà tí nǹkan yẹn ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ investigation ló lọ lábẹ́lẹ̀, tó dẹ̀ jẹ́ wípé orúkọ àwọn tó dá àìtífẹ́ dárúkọ kan síta for now. Àwọn bàbá wa, tó bá tó àsìkò tó bá yẹ kó ṣe bẹ́ẹ̀, wọ́n á ṣe é. Tí ó bá dẹ̀ yẹ kó.
Kó rí bẹ́ẹ̀, á lọ sódò, á lọ fọwọ́ rọgí ìgbàgbé, á sì lọ títí láéláé. Ẹni tó yìnbọn yẹn kò ń ṣe pé ó ṣèṣì. Kódà bá ṣe gbọ́, ẹ̀rẹ́ gan ni ìbọn, ẹ̀rẹ́ ni ẹ̀rẹ́. Bá ṣe gbọ́, ọta ẹ̀rẹ́, gbogbo ẹ̀rẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìmọ̀ àwọn ọ̀tá kò ṣẹ́ lé wa lórí. Tí ó bá tiẹ̀ ń ṣe pé èèyàn ponú, èèyàn gọ̀, irú olóyè Sunday Igboho gbàbọn ìbọn ẹ̀rẹ́ ni o, a máa fún ẹyin báyìí o, lọ yìn mọ́ Ìgbòho àti igbákejì ẹ̀. Ó dẹ̀ ló dẹ̀ ṣe bẹ́ẹ̀. Tí ó bá ń ṣe pé olóyè Sunday Igboho tí wọ́n jẹ́ bàbá gbogbo ọmọ Yorùbá, wọ́n nígbàgbọ́ pé àwọn làwọn bímọ tó gbọ́n, àwọn dẹ̀ làwọn tún bímọ tó gọ̀, torí àwọn ni bàbá gbogbo ilẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tí wọ́n ṣe ní kó dá ọ̀gbẹ́ni yẹn sí, ẹ fílẹ̀, jẹ́ kó máa lọ. Níjọ́ yẹn, àwa tá a jọ́mọ olóyè Sunday Igboho, tí ó bá ṣe pé olúwa mi tá bá mú sọ́wọ́ tàtàtàtà, kò ní kú o. Lẹ́yìn tó kàtàn, à á make sure pé ó fẹ̀wọ̀n jura. That's attempted murder torí owó. Nígbà táwọn bàbá wa sì wádìí tó ṣe ogun ẹ̀ gan-an, wọ́n rí i pé òun gan-an wá mà ṣe o, tó ṣe torí ebi òun, nítorí ẹ kíní kan kìnìkan kan, ó dẹ́kun àwọn problem méjì kan tó ní tó fẹ́ fowó solve lórí wa, àyà ò tiẹ̀ já. Ah, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ pé o ò bá ti bàbá wọn pàdé. Tó bá jẹ́ ti bàbá wọn ló bá pàdé ni, bó ṣe yìn yẹn, òkú ẹ ló máa gbé kúrò bẹ́ẹ̀. Gbogbo èèyàn kọ́ níyàn máa ń yìnbọn mọ́. Ẹlòmíì wà tìdíjọ́ tó wà lára ẹ̀. Ṣàdúpẹ́, Ọlọ́run fẹ́ jẹ́ kí àṣírí tú ní ò ṣe bọ́ sí tìdíjò, ló ṣe bọ́ sí pé kó kàn wọ́n kó má wọlé. Torí tó bá yẹ kó bọ́ sí tìdíjò, òun fúnra rẹ̀ máa kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ìdìbò yẹn máa fa gbogbo ara ẹ̀ yá, tó máa gbẹ́mìí mì lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣírí àwọn tó ràn ò ní tú. Ẹ máa wo nígbà táwọn kan máa sọ, wọ́n ní ẹ ṣèbí pé gbogbo èyí mọ́ wọn pé ẹ kó. Mo ní a kò lè kú, torí tó bá kú, àṣírí ò ní tú. A ò ní mọ àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, a ní mọ àwọn tó rán, àwọn tó rán náà, àwọn tó pọ̀lọpọ̀ yín mọ̀ náà ni bó àsìkò ọ̀rọ̀ ìtì tó. Egbèrègbè egbèrègbè. Kódà ọmọ yẹn, àwọn èèyàn fẹ́ bojú ẹ̀jẹ̀. Olóyè Sunday Igboho ni ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Kò ń ṣe lára ọmọ wa, kò ń ṣe lára àwọn èèyàn wa. Ṣe mọ̀ pé tí ìwé ẹkùn bá fẹ́ jáde, àwọn ọlọ́pàá máa ń tẹ̀lé wa, DSS, àwọn army, undercover, vigilante, Àgbẹ̀kọ̀yà, sóse. Ara àwọn ìdí tí àwọn kan ṣe sọ wípé kí Ìrù Ẹkùn kó má bá any other organization operate, òun nìyí. Ẹ̀yin náà ẹ wò, normal normal, tó bá jọmọ Ìrù Ẹkùn ni, wọn bí ìyá ẹ̀dá kò lè dánrú ẹ̀ wò. Yes, ṣùgbọ́n ọmọ organization mi ni tó àti gbọ́ táwọn kan sọ pé ṣé wọ́n búra fún wọn ni, ṣé wọ́n ṣe kinní kan ni, ṣé wọ́n ṣe gbá ni. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pólè Sunday Igboho ló kọjú ẹ̀sìn àti kílà. Tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá tó wá láti Àbújá ló kọjú ẹ̀ sí, ṣe rò kó máa bọ́ ńbẹ̀ ni? Kò lè bọ́ ńbẹ̀, kò lè bọ́, tó wọ́n máa jẹ́ kó yípo ti pààyàn, kò dẹ̀ ní fara rí lọ. Kódà àwọn ọlọ́pàá yẹn tó wà ńbẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n fẹ́ ṣe fún Olóyè Ìgbòho ní kó fi sílẹ̀. Ta ló rán iṣẹ́? Ṣẹ́ni báyìí ló rán ẹ? Ó dáa, èló ló fún ẹ? Kí ló sọ fún ẹ pé mo ṣe fóun? Wọ́n ṣáà bí láwọn ọ̀rọ̀ tó wà very very technical. 100 ní kí lára àwọn tí wọ́n jọ wà, tó jọ wà ní organization, ẹ gbàgbọ́n owó, ó yá, máa lọ. Tó bá ń wù, tó bá dé organization yìí padà, kí ẹ lọ gbé fún kòkà wọn, kó fi sílẹ̀, wọn ò jẹ́ kí anybody fọwọ́ kàn. Ọ̀rọ̀ ẹ lọ bẹ́ẹ̀.
Egbé tirégbé gbé tirégbè. Kí fídíò eléyìí tó jáde, fídíò eléyìí tẹ̀ ń wò yìí, àwọn ọmọléèwé wọ́n ń para wọn, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọn ò rẹ́ni bá wọn parí ìjà yẹn. Wọ́n ti para wọn sílẹ̀, wọ́n ti para wọn lọ. Gbogbo àwọn tó ń jáde sáwọn ọmọ yẹn tó ń bá wọn sọ̀rọ̀, wọn ò gbọ́, wọn ò tiẹ̀ listen. Òun ẹ máa sọ fún yín pé àkàndá lolóyè Sunday Igboho, ẹni bá tẹ́rí sí apá lórí. Kí lẹ̀ ń, what are you talking about? Ẹni tó bá tẹ́rí sí á ṣe kí ni? Apá lórí lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀pọ̀ Ọlọ́run dẹ̀ ṣe Olóyè Sunday Igboho bọ́ sásìkò tó ń kọjá. Kò sí pọ́ escort dání o. Kí ló kọlu, kí ló kọlu pẹ̀lú escort? Bóyá àwọn bíi márùn-ún pé wọ́n wà ní mọ́tò. Olúwa mi dẹ̀ bọ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run dẹ̀ fún wọn lọ. Bí olóyè Sunday Igboho ṣe bọ́lẹ̀ báyìí, àwọn tó ń bára wọn jà, tó yìnbọn fúnra wọn, wọ́n gbàgbé páwọn ń jà. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní ẹ jẹ́ ká di olóyè mú dáadáa, ẹ jẹ́ ká dì wọ́n mú, ẹ jẹ́ ká mọ iyì wọn, ẹ jẹ́ ká máa appreciate wọn, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́, ká jẹ́ kó mọ̀ wípé a value wọn. Olóyè Sunday Igboho is not just a warrior, he is an activist, humanitarian, invalue citizen. Fẹ́yìn tẹ́ bá mọ̀ túmọ̀ invalue, kò sí opposite o. Value, tó bá nǹkan value, nǹkan tí ó wà precious. Tó bá ní invalue, ohun tó tún wà very very extraordinary precious ni wọ́n ń pè ní invalue, in, not un. Torí mo mọ̀ pé àwọn kan tún máa rí yẹn tó máa tún máa fi drag mi bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho ní ká sọ fún yín pé lákọ làwọn wà, bíi lákọ làwọn wà. Wọ́n ní kò sí ọ̀rọ̀ tó ṣe àwọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ṣínú wọn máa bí ọmọ mi kí lórí mo ní mèrí ọkọ ni ẹ̀ kó lè mọ̀ wípé kò sí ọ̀rọ̀ tó ṣe àwọn. Kábíyèsí olúwa mi, lẹ́sẹ̀kẹsẹ̀ mo lè jáde. Òun nìkan òun ló fà á tẹ̀sí ń gbọ́ nǹkan tí mò ń sọ fún yín. Àlàáfíà ni bàbá mi wà. Olóyè Sunday Igboho is fine and is doing good. Is fine and is doing good. Sọ má tẹ̀lé ẹni tí táwọn blogger àkọ́kọ́ bá ń sọ. Ohun tẹ bá gbọ́ láti sàkánì tiwa, tẹ bá gbọ́ látọ̀dọ̀ wa kọ́kọ́ ní reality. Àwọn ọmọléèwé yẹn lọ gbé olóyè gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tó pọ́n wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ pé bí pé kọ́ bá di pé kọ́ má lọ mọ́. So a bẹ̀ yín nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mọ àwa tá jẹ́ original Yorùbá Nation Media, ẹ dẹ̀ mọ àwa tá jẹ́ original Yorùbá Land Frontline Medias, ẹ mọ̀ wá. Torí fídíò àwọn èèyàn bíi mẹ́rin ni wọ́n send sí mi. Àwọn mẹ́rin tí wọ́n dẹ̀ send sí mi, kò sí tó ń bá wa ṣe movement nínú wọn. Ọ̀hún tí ẹ fi ibì kọ́kọ́ tọ́ mọ́ wa. Àwọn blogger, ó dàbí kó máa gbé fídíò Drive TV wá bá mi, kó máa gbé fídíò kinní kan nation wá bá mi. Tó bá jáwọn èèyàn wa tó lórúkọ tá a mọ̀ nísìnyí, àwọn bá ṣe máa address wọn, but àwọn eléyìí, wọn ò tiẹ̀ ṣe ara wa rárá. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa overlook ẹ̀. Ṣé àwọn ọmọ Ìgbò tẹ̀ ń wò yìí àtàwọn tó wá láti Ẹdó nǹkan kan, kò sí nǹkan tí wọ́n lè gbé jáde nítorí owó. They are after money, they are after traffic, they are after clickbait, not reality. Ọmọ Yorùbá, mò ń padà bọ̀ o. Ìkan náà àwọn ọmọlẹ́yìn Gani Adams, àṣírí ẹ̀ ti tú, ó ti jẹ́wọ́, ó ti fẹnu ara ẹ̀ kà bí àjẹ́. Mo sọ fún yín, mo ní some of these people are bandits. Ẹ wo bí bàbá yẹn ṣe sọ̀rọ̀. Tí yóò bá ṣe bandit, ṣá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwítá ìwé òun ló lè Sunday Igboho fẹ́ gba glory Gani Adams. Ṣé ààrẹ Gani, ṣé wọ́n ní glory tó gbowó ilẹ̀ Yorùbá ni? Ṣèbí n téèyàn bá ní ló máa ń gbà tàbí nìyẹn máa ń fúnyàn. Ṣé ohun tó ní ṣo lè fúnyàn ni? Ṣé kò ń ṣe pé àwọn bàbá yìí ṣì ń reason pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ bí i 20 years ago, tó ń gbé ọ̀gá wọn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tẹ́kọ̀ọ́ bá sọ imagination tí o fẹ́ pa ayé mọ́lé bàbá.
Gbogbo àwọn kìíní imagination ni yẹ̀yẹ́. Ẹ jẹ́ lọ wáṣẹ́ ṣe, kẹ mọ tẹ́ ń ṣe, kẹ jẹ́ kára yín balẹ̀ for real. Ìrù Ẹkùn have come to stay. Ìwọ tó bá sọ pé Ìrù Ẹkùn ẹ kí tó forí jápá, wà á kọ̀ọ̀kan lápá dànù for nothing, tí kọ̀ọ̀kan ò sí nítorí ẹ̀ ṣẹlẹ̀. Ilẹ̀ Yorùbá is bigger than everybody, and àwa ọmọ Yorùbá, we are bigger than just the two of you. Sister mi kan, wọ́n jáde lánàá, wọ́n ṣàlàyé àwọn ẹni tí gbogbo wa náà mọ̀ ní Sister Dara, ìyẹn Èyí Dára. Wọ́n ní gbogbo tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin, lágbájá mọ̀ tàmẹ̀dù mọ̀ nípa ẹ̀. Ṣé kò tí wàá fi hàn lóòótọ́ lóòótọ́ pé Gani Adams mọ̀ nípa ẹ̀ lóòótọ́ lóòótọ́? Ṣé kò tí wàá fi hàn? Ẹ wo ohun táwọn ọmọ wọn jáde tí wọ́n ń sọ lẹ́nu, tó ń sọ̀rọ̀ bí ẹni tí ó ní làákàyè, tó ń sọ̀rọ̀ bí ẹni tí kò sí lórí fún. Torí tó bá wà lórí fún wọn ni, tó bá ní làákàyè ni, wọn ò ní jáde máa sọ̀rọ̀ báyìí. Ẹ wọ́n ń sábà lẹ́yìn lẹ́yìn ẹ kìnìkan kìnìkan, ẹ̀yin Gani Adams ṣe sábàlẹ̀ ẹ, ó fẹ́ gba glory Gani Adams ní kìnìkan kìnìkan, igbá kan àwo kan. Ẹni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó dẹ̀ mélòó tó jáde tó tiẹ̀ sọ̀rọ̀ lọ́sọ̀dọ̀ yín? Ẹ̀ ní làákàyè. Àgbà tó bá lóminú kì í pariwo. Èyí tí ò bá lóminú ló máa ń ṣe wóró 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 wóró. Ẹ ò gbà tẹ́ ti bẹ̀rẹ̀ wóró wóró yín, èpè kọ́ ló ń ṣe fún yín. Ìwọ fún ara ẹ lọ sí comment section official account yẹn, ibi tí o ti publish fídíò yẹn, lọ wò ó, èpè ló ń ṣe fún ẹ. Torí gbogbo ayé gbọmọ Yorùbá tí wàá mọ̀ ní sí pé ẹni èpè ní yín, ẹ kì í ṣe ẹni àpọ́nlé, ẹlẹ́tẹ̀ẹ́ ni yín, ẹlẹ́sìn ni yín. Ìtọ́lẹ̀jẹ̀ ẹlẹ́sìn ni tó bá ti fi ṣẹ̀sìn, orí ẹ̀ ò ní pé. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kò dàgbà, ẹ ní làákàyè kọ̀ọ̀kan. Mo ń padà, ẹ wo, mo ń padà bọ̀ pẹ̀lú àwọn evidences kọ̀ọ̀kan. Ọmọ Yorùbá, ó ṣe ká má rí jù báyìí lọ o. Ẹ má gbàgbé ohun tó bí fídíò tí mo wá ṣe yìí. Lákọlù Olóyè Sunday Igboho wà, kò sí kankan tó ṣe bàbá. Fídíò tẹ́rí tó ń gbé wọn lọ gbé wọn bọ̀ yẹn, ẹ ọ̀tọ̀ nìkan tó ṣẹlẹ̀, torí pé wọ́n bá àwọn ọmọ polytechnic yẹn parí ìjà, tíjà yẹn dẹ̀ tán lẹ́sẹ̀kẹsẹ̀, inú wọn wá dùn. Wọn ló ti pẹ́ táwọn ti ń bẹ Ọlọ́run. Most of àwọn tó súnmọ́ wọn yẹn, wọ́n náà ò rí wọn rí face to face, pé social media làwọn ti ń rí wọn, pé gbogbo àwọn kẹ̀dẹ̀ rí, ó máa ń wọn àwọn káwọn máa rí wọn, káwọn máa wà pẹ̀lú wọn. Ṣé mọ̀ kò lóye Sunday Igboho, kò sẹ́ni tí ò bẹ Ọlọ́run pé kò wà pẹ̀lú wọn. Everybody ló nífẹ̀ẹ́ wọn látara bọ́yẹ yálà kíkanjú tí wọ́n dẹ̀ jà láàánú fún gbogbo ọmọ Yorùbá. Ẹ mọ iye student tí Chief Sunday Igboho tó sanwó school ẹ̀. Mo sọ ní ọ̀kìnrin àná ni wọ́n mọ̀ pa. Mo ní ẹni tó pè mí yẹn, mo wá ní kó pe ẹni báyìí. Nígbà tó ẹni yẹn tún máa sọ̀rọ̀, nọ́mbà yẹn tún ju tèmi tún pè lọ. Ìlànà wa fẹ́ máa parọ́ fún ẹ. Share fídíò yìí, ẹ kó dé ogun tó mọ̀ Yorùbá káàkiri àgbáláyé, kọ́ mọ̀ wípé kò sí ohun tó jọ o. Ọmọ Yorùbá, irọ́ lásán ó wà nídìí ẹ̀.